Nítorí ìtọ́lọ́run, wa an tuhibbu lillah wa an tabghudu lillah. Tẹ́ ẹ bá fẹ́ fẹ́ràn èèyàn, ẹ fẹ́ràn èèyàn nípa pé ẹni tọ̀hún náà ń fẹ́ràn Ọlọ́run. Tẹ́ ẹ bá sì fẹ́ bínú sí èèyàn, ẹ bínú sí ẹni tọ̀hún náà nípa pé kò ṣe tọlọ́run. Kò tá a lè ṣe nu. A gbọ́dọ̀ fẹ́ràn ara wa, a sì gbọ́dọ̀ máa wá rere fúnra wa. Lẹ́yìn náà, a sì gbọ́dọ̀ máa wá sí lọ́run. Ẹ sì gbọ́dọ̀ gbìyànjú kẹ́ ẹ gbé ìgbésí ayé yín àti àwọn ọmọ yín kúrò lérí fírì. Gbogbo ìgbésí ayé fírì tí wọ́n ń lò ní gbogbo ilẹ̀ yìí àti gbogbo ilẹ̀ òkèèrè yòókù, lẹ́yìn fírì odò ní bẹ́ńbẹ́.
Western. Free, free, free.
Ọmọ yín fírì, ẹ gbọ́dọ̀ bá wí. Ẹ gbọ́dọ̀ bá wí. Ẹ ní tí a máa múra kó tó dìgbà tí yóò gba freedom, níbi tí àwọn ọmọ ti ń ṣe pàtí pé àwọn ti 18. Ẹ sì ní múra láti kékeré. Ẹ máa fi ètò Ọlọ́run hàn àwọn ọmọ yín, ẹ sì máa fi ìwà yín hàn wọ́n. Ẹ ní máa ṣe tí ọmọ yín ò rí tí ó máa kọ bí tínú yóò máa bàjẹ́. Ọmọ mi ṣe tí ò dáa nísìnyí, tíyà rẹ̀ mọ̀ pé òun ló ń fà á, òmí bàbá rẹ̀ mọ̀ pé òun ló ń fà á, torí kò lè ní kó má ṣe, torí tó bá ní kó má ṣe, yóò ní why but you are doing it. Wọ́n ní kó má ṣe, ṣùgbọ́n wọ́n ń ṣe é. Ṣé ẹni bí láyé lọ? Níbo ni àǹfààní kù sí láyé tí ẹ bá ṣe ní Islam?
Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni gbogbo táwọn yìí kẹ́lẹ́ kẹ́ ọ̀rọ̀ terrorist, àwọn tí ń wí bẹ́ẹ̀ mọ̀ pé mùsùlùmí èsè terrorist. Wọ́n fi ń wí káráyé lè bá rí wí ni, àwọn ni wọ́n máa tó dà wọ́n pọ̀. Kíjọba orílẹ̀-èdè kó lówó máa ti ṣẹlẹ̀ orílẹ̀-èdè òun, òun ò fẹ́ sọ fáráàlú ni. Ìjọba la wí. Ìjọba tó mọ irú oúnjẹ tí kálukú ń jẹ nínú ilé. Ìjọba tó mọ ọ̀nà tí kálukú bí kálukú ti pàfẹ́ẹ̀tì tó gba àti rówó. Ìjọba mọ ọ̀nà tí kálukú ń gbà rí owó tí ò tọ́ wọ́n lè mú wọn wá ní mọ àwọn tí ń pààyàn wọn ò ní máa tó fà á. Bẹ́ẹ̀ bá tara yín tẹ́ jẹ́ gbọ́. Ẹ máa sin lọ́hùn. Kò sí ọ̀nà, kò sí ẹ̀sìn tí ẹ bá ṣe Islam.
Al-Wahid.
Kò sí ẹ̀sìn tí ẹ bá ṣe. Ebi Amẹ́ríkà láti ń bọ̀ wáyé àti bí 1970s òun mo ti lọ sí Amẹ́ríkà lọ́dọọdún. Èyí tí mo lọ tí mo Chicago nìkan tí mo lọ ó ti tó 20 something, àbí ní ti Chicago nìkan ó ti tó 20 something tí mo ti lọ. Bẹ́ẹ̀ sì gbogbo olú ayé òkú náà. Ẹ àwọn alámọ̀ rẹ̀ tí àwọn èèyàn fi ń dìkà kù sínú Islam. Tí ó bá jẹ́ pé ẹ̀sìn Islam bá jẹ́ ẹ̀sìn propaganda ni, ẹ bá ti rí, ṣùgbọ́n Islam wí pé kí ló fi wá pẹ́ nìkan láti bí ọdún 7 sísìn kò sí lóṣù láìka ó kéré èèyàn méjì máa gbà Islam. Gbogbo Sunday bẹ́ẹ̀ bá wá Nàìjíríà, ẹ wá sí mọ́tò láì ó kéré jù jọ́mi márùn-ún, jọ́mi mẹ́fà, jọ́mi mẹ́ta. Bọ́kùnrin tí ń gbà bẹ́ẹ̀ lóbìnrin ń gbà, bẹ́ẹ̀ sì ni wọ́n ń gbà káàkiri gbogbo àgbáyé. Ànábì ló wí bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ bá nìkan tó bá ní òkú olùsìlámù kó lọ sí kékeré kan, ó lọ fojú wo rẹ̀ lọ́hùn ni bí yóò bá da yóò padà.
Ó ń padà bọ̀, ó ń padà bọ̀.
Gẹ̀ẹ́sì tó wà wẹ̀. Ọlọ́run ló mọ iye pásítọ̀, ṣùgbọ́n àwọn aláàmà sọ pé ẹnìkan wá gba òkà sọ pé fẹ́ sọdún nígbà tí ọ̀rọ̀ tá a sọ pọ̀ nílẹ̀ láàmà sọ̀rọ̀ pé pásítọ̀ kan wá gba ìsìlámù. Ìsìlámù lè kọ́ lọ́jọ́ pé a ti mọ̀ pé bẹ́ẹ̀ ni. Ẹ̀yin rí ẹnìkan bí ànábì?
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Kò sí èèyàn bí ànábì.
Wallahi.
Ó ní òjé kó sí ìwé bí Islam bí Alukuran.
Wallahi.
Àìsí ìwé bí Alukuran ni òjé ká lè rí èèyàn tó dàbí mùsùlùmí.
Allahu akbar.
Àfa ọmọ Muhammadu Busiri ó ní fọwọ́ lẹ́ni tamma ma'nahu wa suratuhu thumma istafahu habiban bariyun nasami.
Tamma ma'ana wa suratu. Wawu habiba. Sallallahu alayhi wa sallam.
Ó ní ànábì ní ẹni tó jẹ́ wípé nítumọ̀ òun nìkan nítumọ̀ rẹ̀ ò lábùkù.
Picture ẹ̀ suratu. Sallallahu alayhi wa sallam.
Wa suratuhu ní kárí ni ànábì nìkan ní rírí ni rẹ̀ pé
Ah. Sallallahu
ẹni tí ó gbogbo ní tí bá jẹ́ ènìyàn bí nǹkan tí ń bẹ lára gbogbo owó ẹnìkọ̀ọ̀kan wa yìí, bí nǹkan bá ti dínkù lára rẹ̀, á ti mọ̀ pé kìí ṣe kálọ́ nìkan ṣe kó lójú mẹ́ta.
La a.
Kálukú tó ká ní.
Le.
Àbí kálọ́ nìkan kó lójú lẹ́yìn. Àbí kálọ́ nìkan lẹ́sẹ̀ mẹ́ta. Fáwọn lẹ́bí tamma ma'nahu nítumà ànábì ló pé nítumà. Ọ lè rí túmọ̀ mí ìfà ànábì kọjá pípé ní àwòrán, ó sì ní mọ́dẹ̀
Tamam.
pé ẹ̀dí tí jẹ́ ẹ̀dẹ́ ènìyàn bí wọ́n ṣe máa rí nìyí. Lẹ́yìn eléyìí túmọ̀ sàfà báárí nàṣẹ́mì báárí ọ̀lẹ́pẹ̀ ní báárí nàṣẹ́mì àbíkọ́ pé ní báárí nàṣẹ́mì, ẹni gbẹ́nàgbẹ́nà àkọ́kọ́, ẹni ó kọ́kọ́ gbẹ́ nǹkan, Ọlọ́run ló kọ́kọ́ gbẹ́ nǹkan.
Ba. Ọlọ́run.
Ìtọ́ kọ́kọ́ gbẹ́ náà ni òun náà ní ayékálu wa, iná máa ń pè ní ayékálu ní skeleton bá a ṣe rí yẹn.
Sallallahu alayhi wa sallam.
Ta ló bọ́ lọ́wọ́ bá dìbì kan mú nú ẹ̀? Àbí ẹ̀yin ò ẹ̀ kọ́kọ́ wọ ayékálu yìnyín kẹ́ wo bẹ́ẹ̀ yẹn ṣe rí, kẹ́ wo bó ṣe ṣe wáyà rìn. Ó ti kọ́kọ́ ṣe gbogbo egun yẹn nígbà tó jẹ́ bá rí yù, ó ṣe é látòkè délẹ̀.
Wá fi mọ́sùlù.
Gbogbo eríkèé kọ̀ọ̀kan ó ṣe é, ó lè kí ẹ̀ pẹ̀lú àwọn wáyà tí ò lè já. Tẹ́ ẹ bá wo tí ọrùn, tẹ́ ẹ bá wo tó kó síbẹ̀, ó ṣe ṣe, ó ṣe ṣe, ó ṣe ṣe, ó ṣe ní mùsẹ́gísẹ́gí mùsẹ́gísẹ́gí mùsẹ́gísẹ́gí, ó wá tì í bọ́ra wọn. Lẹ́yìn kó tó tì í bọ́ra wọn, èyí tí bá ń bẹ nísàlẹ̀ yóò níhò, èyí tí bá ń bẹ lókè. Wọ́n ti kọ́kọ́ wá rọ ìta lè pè bí ìgbà tí èèyàn rọ ọ́ìlì sí nǹkan, òní bọ́gọ́ á ti kọ́kọ́ rọ síbẹ̀, àwa fi sí i, ó lè ṣe bẹ́ẹ̀ títí bẹ́ẹ̀ ló bẹ́ẹ̀ bá wo láti bí bẹ́ẹ̀ ló ṣe. Èyí tí ń bẹ lókè ó níhò, èyí tí wọ́n ti bọ̀ ó ní wọn rọ ọ́ìlì sí ó kí ẹ̀.
Allah.
Èyí tí ń bọ̀ níbí ó ṣe tibí yìí ó níhò, èyí tí wọ́n yọ ó ní guru, ó tì í bọ̀, ó wá ṣe wáyà ní ẹ̀ tí kàkà òfin ní ilé ẹ̀ lè gbọ́dọ̀ tó bí. Ọ̀rọ̀ Ọlọ́run là ń wí, ọ̀rọ̀ Ọlọ́run wọ́n máa kìlọ̀ fún ọ kọ̀ sí lọ́hùn. Ẹni tí bá ní kọ̀ sí lọ́hùn kàn fẹ́ràn ẹni bọ́ọ̀ bá sìn ẹni ẹ̀ fúnra rẹ̀ ti mọ̀ pé owó jìyà.
Wallahi.
It's practical. Kọ́kọ́ wúra rẹ̀. Ìwọ tí ara rẹ̀ ò yé, ìwọ tí tẹ́bá ní ọ̀gẹ́ẹ̀tì ara rẹ̀, ọ̀bínú sọ ọ̀gẹ́ẹ̀tì ara rẹ̀.
Ọ̀gẹ́ta ara rẹ̀ kẹ́.
Wọ́n ní ọ̀gẹ́ẹ̀tì ara rẹ̀, ọní èmi lọ ń bú èmi kí lọ gẹ́ẹ̀tì lára rẹ̀.
Radiyallahu ta'ala.
Ìsìlámù nìkan, ànábì nìkan là nábì. Lórí òní mọ́dẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Huwa alladhi tamma ma'nahu wa suratuhu thumma istafahu habiban bari nasabi.
Bari nasab.
Bari nasabi, ẹni tí máa ẹni tó gbé ẹ̀dá ènìyàn lẹ́yìn ìgbà tó rí pé
Jalla Summa istafahu.
ìtumọ̀ rẹ̀ ò yí padà, àwòrán rẹ̀ ò yí padà, ó ṣẹ̀ṣẹ̀ wá pè lọ́rẹ̀ ni.